Tó padà di omi látẹ̀ká tó tẹyanrìn ẹ̀rà tọ́lọ́run wá sọ pé òkò ojú wa tún lọ máa mọ́ wá nílẹ̀ ibòmíì ní ìlú kankan tún lè nírú divine connection yẹn with a whole race. Ibi tó kù sí nìsín ni pé kí kálukú bọ̀wọ̀ fúnra wọn, ṣùgbọ́n destiny Ifẹ̀ ni pé bó ṣe wọ Ọlọ́run ló ṣọlá ẹ̀, òun ló fún irú àwa tá à ń tajà yìí nìsín. Tẹ́lómi bá dọ́dọ̀ yín, á ní oye báyìí náà ń tà níbì kan, oye báyìí náà ń tà lẹ́kọ̀ọ́, oye báyìí náà ń tà. Tàbí lẹ́yìn oníṣòwò tẹ́ bá jọ ń sọ̀rọ̀, tó bá ń sọ wípé Ọlọ́run ló ṣọlá ibẹ̀ yẹn. Lagos being the commercial nerve of Nigeria, Ọlọ́run ló ṣọlá ẹ̀. Ńgbà tó dẹ̀ fẹ́ pilẹ̀ ọlá yẹn, omi ló fi ṣe tí àwọn èèyàn lè máa kó ẹrù gba orí omi wá síbẹ̀, àwọn èèyàn lè máa pàdé ńbẹ̀. Ọlọ́run ló máa ń ṣọlá ilẹ̀. Irú ilẹ̀ tọ́lọ́run bá dẹ̀ fún ẹ, dúró tì í. Defend the territorial integrity of that land and don't covet other people's destiny, other people's heritage, other people's inheritance that is natural to them. Dáàbò bo ilẹ̀, ṣe iṣẹ́ tá a fi dàgbà sókè, nífẹ̀ẹ́ àwọn tí ìtàn jọ so yín pọ̀. Kódà nínú tẹ́yìn 10 bá lè fẹ́ máa ṣe club, ẹ fẹ́ ṣẹgbẹ́ ẹ̀yin 10, ẹ̀kún kóra yín jọ. Nínú ẹ̀yin 10 yẹn, wọ́n wá mẹ́nìkan, wọ́n ní kó jọba. Kò kéré, kò kéré rárá. Kò sí ọba tó kéré, kò sọba tó kéré. Kò sí ìlú tí wọ́n fi ẹ́ sọ pé ìwọ ni ọba tiwa lórí ìlú kan, kódà kó jẹ́ ìlú 1,000 people, ipò ńlá ni. Kò wá sí ọba kan tó máa ga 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 láyé tó máa ní òun rí èèyàn kan tó ń ṣọba lórí a community of 1,000 people tí wọ́n pè lọ́ba láàárín tiwọn, tí a sọ pé òun fẹ́ fi wọ́lẹ̀ tí ìjà ò bá sí, torí pé ó mọ̀ pé tóun bá fi èèyàn tó jọba lórí 1,000 people yẹn wọ́lẹ̀, àbí tóun bá rí fín, àwọn 1,000 people yẹn lòun rí fín. But ìwọ tóun ṣe ọba lórí 1,000 people, tó wá fẹ́ máa fi ìjọba sì ti change, òfin ti change, ó fẹ́ máa fi ìtàn díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ọlọ́run ló ń gbé ní ga, Olúwa ní ń gbé ní ga, Ọlọ́run ló máa ń gbéyàn ga. Ọlọ́run ti pọ́n ẹ lé ná as ọba, Ọlọ́run ti yẹ ẹ sí, ó ti pọ́n ẹ lé. But the natural connection that people do not have with you cannot be created artificially. Ọ̀rọ̀ empire, ẹ jagun, ẹ gbalẹ̀, just like báwọn oníkọ́lọ́nì náà bọ́n ṣe wá, bọ́n ṣe oppress àwọn èèyàn, táwọn èèyàn fi orí sábẹ́ wọn, torí pé kò natural, òun náà ni ò jẹ́ kó continue. Kálukú náà ló jà fitafita lábẹ́ colonies wọ̀nyẹn pé àwọn fẹ́ gba òmìnira. Mi I will need to check bóyá wọ́n rí country tí ò tí ì lómìnira láyé tàwa yìí. Tó bá dẹ̀ wà, kò lè tó nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn tán wá, tán wà ní àyè wọn, tí wọ́n ń ṣayé wọn lọ, tẹ ẹjà wọn lógun, ẹ suppress wọn, they became part of your empire. Bí a ṣe bá a ṣe jà fitafita kúrò lábẹ́ colony, ojoojúmọ́ náà làwọn náà máa máa lálàá àti kúrò lábẹ́ empire àti gba òmìnira. Kò sẹ́ni tó fẹ́. Empire means that some people are in bondage under you. Kò sẹ́ni tó fẹ́ bondage, kò sí. That's what it means. If you say you have an empire, it means that there some communities are in bondage under you, and you want the bondage to continue, and you think they want the bondage to continue. No, they do not. And ìgbà tí àwọn òyìnbó amúnisìn tí wọ́n wá, wọn kó gbogbo wa pọ̀, wọ́n fi treaty yẹn, wọ́n fi balẹ̀ jẹ́ káàkiri, wọ́n sign treaty oríṣiríṣi. Gbogbo èrè oko yín, àwa lẹ́ máa tà fún, ẹ má tà fáwọn ọmọ ìyá yín, àwa láàmú kò lọ, àwa ní kinní kan, àwa ní àwa wà fi ààbò a fi ṣe pàṣípààrọ̀ fún èrè oko yín tẹ̀ ń kó fún wa, á dáàbò bò yín. Ìjọ tí Nàìjíríà ti gbòmìnira ní gbogbo òfin amúnisìn yẹn ló ti domi, ló ti domi. Àtẹni tó ní empire Ìjọ tó ti lè dédé dìde gìrì kó ló kàn lọ jẹ̀lú onílùú run, ìjọ yẹn lágbára yẹn ti tán. Ìjọ yẹn lágbára yẹn ti tán. But nǹkan tí Ọlọ́run ṣe fún Ifẹ̀ nísìn is divine. It is in the heart of the people. It is not because of their dexterity in war. It is not because of the number of communities that they were able to suppress. It's just because naturally people identify Ife as the place where their great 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 forefathers emanated from.